Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. This topic is going to talk to men, especially men. Ìyá mi máa ń pòwe kan fún wa nígbà míì. Wọ́n á ní àwọn ọkùnrin míì, wọ́n ló máa ń kó bàtà ìyàwó wọn síta pé kó máa ṣèranù. And mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọkọ ọkùnrin kan tó yẹ pé they need to sit down once in a while and just look in the mirror and just talk to themselves, because ẹlòmíì, bóyá wọ́n ń deny ìwà wọn ni o, or bóyá wọ́n ní mental illnesses, kò yé mi. But when you are bad, you supposed to know you are bad. Àwọn ọkùnrin míì wà tó yẹ pé they are very, very terrible human being. You don't have any respect for your wives. You don't have any respect for your kids. You don't have any respect for your wife's family. Wọn ò jọ ẹ́ lójú. Àní irú yìí náà lẹ tún máa wá máa lanu tẹ́ máa sọ pé àwọn ìyàwó yín aṣẹ́wó ni wọ́n. Some people, some men, they need to cover their eyes, because ìgbà tí ìyàwó yín ń ṣe aṣẹ́wó yẹn, bo lẹ́yìn wà? You are not a good provider. You are not a good father. You are not a good husband. Now you have the audacity láti máa pè ìyàwó ẹ̀ láṣẹ́wó. First of all, gbogbo ìran obìnrin láṣẹ́wó. Kì í ṣe pé mò ń encourage yàn láti ṣaṣẹ́wó, but tí o bá jẹ́ èèyàn kan tó jẹ́ pé aláṣẹdànù síta ni ẹ́, ìyàwó ẹ̀ máa ṣaṣẹ́wó. Tí ebi bá ń pa èèyàn, ó máa ṣe aṣẹ́wó láti put food sórí table fáwọn ọmọ ẹ̀, tó bá ń sí other means. Ọlọ́run máa mú gbogbo wa. But a lot of men, they need to sit down and just do a good reconciliation of their life. Am I a good person? Kẹ́ tiẹ̀ kọ́kọ́ béèrè lọ́wọ́ ara yín pé ṣéyàn dáadáa ni mí síra mi pàápàá, because we cannot pour from empty cup. Ṣéyàn dáadáa ni sí mi, ni ara mi sí mi? Then ṣéyàn dáadáa ni mí sí ìyàwó mi? Ṣéyàn dáadáa ni mí sí àwọn ọmọ mi? Ṣé mo gbàdúrà kí àwọn ọmọ mi obìnrin kan fẹ́rù mi lọ́kọ? We should be sitting down and be asking ourselves, especially men. Mo máa ṣe tó obìnrin later, but ọkùnrin mi aláṣẹdànù ni wọ́n. They rather spend money out there on concubines ju ìyàwó ilé lọ. Some men will buy cars for girlfriends, but ìyàwó wọn, ọ̀kadà ló máa fi gbá àwọn ọmọ wọn lọ sí school. Some men will buy new cars, old cars for the wives, new car for the girlfriends. Tí táyà girlfriend bá bàjẹ́, wọ́n ní kó lọ ra new tires fún, but for their wives, used tires ló máa rà. Some people will be driving expensive cars by themselves, ọkùnrin, but ìyàwó àtàwọn ọmọ wọn, àlòkù mọ́tò ló máa rà fún wọn. And you believe pé Ọlọ́run máa bless yàn bẹ́ẹ̀ yẹn. And in history, a ti gbọ́ rí pé ọkùnrin tí ó bá tẹ̀lé advice ìyàwó ẹ̀, they are more successful ju àwọn ọkùnrin tó yẹ pé tinú mi ni mo máa ṣe lọ. And àwọn ọkùnrin tó bá ń tọ́jú ìyàwó wọn, they are more successful ju ọkùnrin tó yẹ pé they are so selfish and wicked and evil spirit people tó kì í tọ́jú ìyàwó wọn. Àwọn ló máa gbọ́ pé wọ́n ń ṣe party fún girlfriend. They never celebrated their wife in their life. Wọn ò ra cake wálé fún pé, "Ah, ìyàwó mi o, mo rántí pé òní ní birthday," or took her out to lunch or dinner or breakfast pàápàá, or take her on vacation. Now you have the audacity, when people see your wife, they praise your wife. "Ah, madam, you look good," or "Lágbájá, you look good." Ẹ á máa bínú pàṣẹwó ni gbogbo wọn ló ń bá ṣeré. Ẹ ti gbóúnjẹ alẹ́ yín fọlọ́gbò jẹ nìyẹn. When you cannot praise what you have, it's so difficult for you to show affection to your wife outside. Inú ilé ló ti lè show affection fún. And some people, they won't even show affection to their wife at home because ọmọ ọ̀dọ̀ ló fẹ́ sílé. They want somebody gullible. Wọ́n ti ẹni tó lè kó láyà jẹ, ẹni tó yẹ pé wọ́n lè jágbe mọ́, Tó yẹ pé kò níṣẹ́ lọ́wọ́, tó yẹ pé àwọn ọlọ́mọ máa béèrè owó oúnjẹ àárọ̀, ọ̀sán, alẹ́. So women, we should wake up. Nǹkan mi ó yàtọ̀ sí nǹkan wa. There's no limit in age pé kóbìnrin padà lọ sí school to better your life. Don't let jẹ́ pé ọkùnrin kan wá sọ ẹ́ di punching bag, tó yẹ pé tó bá ti wà frustrated, ìwọ ló máa fi kanra mọ́nú ilé. Because I'm just tired pé kọkùnrin máa pè ìyàwó ẹ̀ láṣẹ́wó and you still want to be that with that aṣẹ́wó. You should be ashamed of yourself. Ọkùnrin láti ṣe bí ọkùnrin. Ọkùnrin ò sọ pé kíyàn bá ní muscle or kíyàn ga kó fi no. Ọkùnrin, you should have integrity, you should be disciplined, you should be generous, at least to your family. Tó bá tiẹ̀ jẹ́ lè generous gbogbo àgbáyé, to your wife and kids, you should be generous to them. You should carry them along. You shouldn't hide money that you have from your family. Ẹlòmíì, òkè òkun ní Naija ló wà, òkè òkun ló máa tọ́jú owó sí. Ìyàwó ò mọ ibi tó wà, àwọn ọmọ ò mọ ibi tó wà. Á wá kú, owó yẹn máa jẹrà sí ibi tí ó tọ́jú ẹ̀ sí ni. Ẹlòmíì, kó tó wọnú ilé báyìí, á ti mú owó tó wà lọ́wọ́ ẹ̀ nínú wallet, á ti kó sínú mọ́tò. Ìyàwó á tẹ̀ sí wallet, kò ní rí nǹkan kan bẹ́ẹ̀. Why are you like this? Why? Bí ẹ pọ́n ṣépè fọkùnrin míì ni. Then ẹ wá tún wá máa fẹ́ kí obìnrin ẹ máa ṣàdúrà fún yín. Tóbìnrin pàápàá bá ṣàdúrà fún yín níta, kẹ́ mọ̀ pé inú ẹ̀ kò ṣàdúrà fún yín, because ẹ lè máa treat obìnrin bí igbá ìkólẹ̀ kó máa ṣàdúrà fún yín. Àdúrà rọ̀ ní gbogbo àdúrà yẹn. Bó tóbìnrin tí wọ́n bá tọ́jú, tó fi lọ́kàn balẹ̀, tínú ẹ̀ dùn, á kọ́kọ́ ṣàdúrà pàápàá fọ́kọ ẹ̀ ńgbà mí kó tó ṣàdúrà fún rẹ̀. Yóò mọ̀ pé ọkùnrin yẹn tó bá tiẹ̀ make owó, ó tiẹ̀ make owó ń sìn, ó carry òun along, ó carry àwọn ọmọ òun along. Kì í ṣe ọkùnrin tó ń fìyà jẹ ìyàwó ẹ̀ ní ìyàwó kan máa ṣàdúrà fún. Ọlọ́run má mú gbogbo wa o. But stop calling your wives pé aṣẹ́wó. Do rightful thing by her, do rightful thing by your children, because nísìnyí you can see some men, they are now by themselves, alone, very lonely. Àwọn ti fi wọ́n sílẹ̀, ìyàwó ti fi wọ́n sílẹ̀, bí wọ́n ò ṣojúṣe wọn. Then ẹ má wo aago alágo ṣiṣẹ́. Àwọn ọkùnrin nísìn tó ń gbádùn àwọn ọmọ wọn, táwọn ọmọ wọn ń tọ́jú, tó ń fún lówó, àwọn ṣiṣẹ́ débẹ̀ ni wọ́n pọn omi sílẹ̀ di òǹgbẹ. Àìbá wọn sí níbẹ̀ là bá wọn dá sí. Wọ́n jókòó táwọn ọmọ wọn nígbà tẹ́yìn ń ṣe clubbing, tẹ́ ń gbé obìnrin oríṣiríṣi, tẹ́ ń ṣe party káàkiri, tí di yín ò mọ́lé, tó yẹ pé tíyàwó ń bá yín sọ̀rọ̀, ẹ̀ṣẹ̀ lẹ máa yọ sí, ó lè control mi. Tààrẹ ló ń sọ fún ẹ, ìgbẹ̀yìn ló ń di olóòkú àdá, àbí báwo ló ṣe ń sọ? Tó yẹ pé everybody lè wo ọjọ́ iwájú wọn ni wọ́n ṣe dáadáa. But it's not too late to do rightful, especially men in your 50s, 60s, 70s. Ẹ sì ń ṣèyàwó yín bí ìgbà ìkólẹ̀. Ká tó sọ̀rọ̀ méjì, ẹ láṣẹ́wó ni. You better wake up and smell the coffee, because you will die lonely. Kì í ṣèpè, you die alone gbà mí, kì í dẹ̀ ṣèpè náà. Ọlọ́run má mú gbogbo wa, kọ́lọ́ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ o, bọ̀ ẹ ṣojúṣe yín, ẹ ṣojúṣe yín, and you will see how God will continue to bless you. Ọlọ́run má mú wa lẹ́ẹ̀kan sí o. Peace out. Ire o.